Láti ọjọ́ Ọjọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà yìí, tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2024, èyí táwọn olóyìnbó á pè ní the 18th of December 2024, ó ní ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló ti balẹ̀ sí ìlú Èkó. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ táwọn èèyàn mú bánú ó ní tó ṣẹlẹ̀ láàrin òun àti gbajúgbajà òṣèré apanilẹ́rìn ní ìyún Abíọ́dún Ayọ̀yínká, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Pàpá Àjàsù. Táwọn kan sì ń béèrè wípé kí ni nǹkan tó wà láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Pàpá Àjàsco, nítorí pé gbogbo ìgbà tí Tinubu bá ti dé Èkó ẹni Pàpá Àjàsco ló máa wá ń rí i. Ṣùgbọ́n ní báyìí o, iléeṣẹ́ ààrẹ wọ́n ti sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Pàpá Àjàsco àti Tinubu, àti ìdí tó fi jẹ́ pé bí Tinubu bá ti wà lẹ́kọ̀ọ́, òun àti Pàpá Àjàsco wọ́n gbọ́dọ̀ ríra ní dandan ni. Ẹ rántí pé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní Tinubu kọ́kọ́ gba Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá lọ, níbi tó ti lọ gbé ètò òṣùná èyí tó lóyìnbó ń pè ní bọ́jẹ̀tì ọdún tó ń bọ̀, tó lọ gbé síwájú àwọn aṣòfin àgbà l'Àbújá. Bọ́jẹ̀tì ọ̀hún ló sì jẹ́ tírílíọ̀nù 49 náírà, 49 trillion naira. Gbàrà tí Tinubu tó ṣe léyìí, tó bá àwọn aṣòfin sọ̀rọ̀, tó sì sọ àwọn èròǹgbà ẹ̀ fọdún tuntun àti àwọn nǹkan tó ní fún ọmọ Nàìjíríà, ńlò wọn àti àwọn ẹmẹ̀wà amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ẹ̀ṣọ́ ààbò ẹ̀ náà máa kúrò náà sì gba pápákọ̀ òfurufú lọ láti tẹkọ̀ létí ìlú Èkó yá, nítorí pé ààrẹ fẹ́ wá ṣe ìsinmi ọ̀lídé ọdún Kérésìmesì àti ọdún tuntun tó ń bọ̀ ní ìlú abínibí ẹ̀, ìyẹn ìpínlẹ̀ Èkó. Gbàrà tí Tinubu tó sì balẹ̀ sí ìlú Èkó ní àwọn èèyàn pàtàkì pàtàkì ní ìpínlẹ̀ Èkó, látòrí ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, àti igbákejì ẹ̀, Ọ̀mọ̀wé Ọbáfẹ́mi Quadri Hamzat, iná ti wá kí Tinubu káàbọ̀ sí ìpínlẹ̀, tó sì jẹ́ pé èyí tí àwọn èèyàn wá ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára níbi Abíọ́dún Ayọ̀yínká, ìyún Pàpá Àjàsco, tó jẹ́ òṣèré aláwàdà tó máa ń fi àwọn eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí ó máa fi ń dà àwọn èèyàn lárayá lórí tẹlifíṣàn, ìní ó mà lọ kí Tinubu tó sì jọ ṣe àwàdà dáadáa. Ọ̀pọ̀ èèyàn ló ti wò pé kò sígbà tí Tinubu dé ìpínlẹ̀ Èkó látìgbà tó ti di ààrẹ lọ́dún tó kọjá tí Pàpá Àjàsco kò ní wá pàdé ẹ̀ ní pápákọ̀ òfurufú, táwọn èèyàn sì wọ́n ń béèrè wípé kí ni nǹkan tó fà á, kí ló wà láàrin Pàpá Àjàsco àti Tinubu tó fi wá jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa ń ríra. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń fèsì sí eléyìí, iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ ọ̀kan pàtàkì lára àwọn olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn orí ẹ̀rọ ayélujára fún Tinubu, ìyẹn Olúṣẹ́gun Dàda, ó ti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ o. Ọkùnrin náà jẹ́ kó di mọ̀ pé àwọn ẹgbẹ́ eléré tó máa ń ṣeré láti wá kí Tinubu káàbọ̀, ìyẹn tó máa ń kọrin, ó ní Pàpá Àjàsco ní olórí wọn, òun ni yóò darí àwọn tó máa ń kọrin láti ṣàpọ́nlé Tinubu tó bá dé pápákọ̀ òfurufú lẹ́kọ̀ọ́. Ó ní ìdí èyí ló fi jẹ́ pé gbogbo ìgbà tí Tinubu bá wà lẹ́kọ̀ọ́, Pàpá Àjàsco náà máa ń wà ńbẹ̀ láti kí i káàbọ̀, tó sì ní kò jù bẹ́ẹ̀ lọ, èyí tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ó nìyẹn.